Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín. Ṣé ẹ mọ̀ wípé àwọn àgbààgbà àwọn wèrè Fúlàní wọn ò tí ì dẹ́kun àwọn ìwà pípànìyàn káàkiri? Bẹ́ẹ̀ ni, àwọn wèrè Fúlàní wọn ò tí ì dẹ́kun ẹ o. Pẹ̀lú gbogbo bí a ṣe ń gé wọn lọ́wọ́ tó, bẹ́ẹ̀ lọ́ọ́ yìí tún fi ń bọ̀ òka. Ẹ wò ó, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. La ṣe ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwa gan ò ṣe mọ́, a ò gbà fún wọn mọ́, nítorí pé a ti ṣetán láti gba òmìnira wa. Ṣé ẹ wá mọ̀ pé pẹ̀lú bí àwọn wèrè Fúlàní ṣe ń ṣe bí ẹranko tó, síbẹ̀ àwọn kàbá àwọn tó jẹ́ àwọn àgbààgbà wọn gan, wọ́n ń pète pèrò débi pé wọn ò fẹ́ kí olóyè Sunday Adéyẹmọ, wọn ò fẹ́ kó dúró sí orílẹ̀-èdè Nàìjíríà yìí rárá rárá, dépò pé ó fẹ́ wá jà fún gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ń lo gbogbo ọgbọ́n, wọ́n ń lo gbogbo ọ̀nà láti lè rí i pé ọmọ Adéyẹmọ wọn ò fẹ́ kó wọnú Nàìjíríà, wọn ò fẹ́ kó wọnú ìlú wa mọ́. Wọ́n fẹ́ sé bàbá mọ́ ọ̀run ni, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn, nítorí pẹ̀lú gbogbo ọ̀nà, pẹ̀lú gbogbo ète, pẹ̀lú gbogbo ìwà tí wọ́n ń hù, síbẹ̀ àṣírí wọn ń tú náà ni. Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n fi ń lo gbogbo ọgbọ́n yìí bí kò ṣe pé wọ́n rí i pé olóyè Sunday Igboho ṣá, òun ni obstacle fún wọn, òun ni obstacle fún wọn o, òun ló ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn tí ò jẹ́ kí iṣẹ́ wọn ó yọ. Wọ́n rí i pé òun ni ó ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn láti fi lè jẹ́ kí wọ́n má lè ṣiṣẹ́ wọn. Ṣe rí gbogbo bí àwọn ọmọ wọn ṣe ń pa àwa lórílẹ̀‐èdè tó dẹ̀ jẹ́ pé wọ́n ń dá gbogbo àrà tó wù wọ́n. Ṣe mọ̀ pé kò dẹ̀ sí ohun méjì tí ọmọ Adéyẹmọ ń dìde fún pé kí wọ́n dẹ́kun ìwà pé wọ́n ń pa wá lórílẹ̀‐èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni o, gbogbo ohun tí ọmọ Adéyẹmọ ń try láti dìde fún nìyẹn pé òun fẹ́ kó stop, kó dẹ́kun ẹ̀ débi pé kó kúrò lórí ilẹ̀ wa. Èyí ló mú kí Sunday Ìgbòho rí pé àní ìtẹ́ ṣe ti tó gẹ́, ẹ filẹ̀ bàbá wa sílẹ̀. Ṣùgbọ́n o, ṣe rí pé àwọn àgbààgbà Fúlàní yìí, ìgbà tó rí pé apá wọn ò ká olóyè Sunday Ìgbòho torí pé ó ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn, ìgbà yẹn ló fi wá mú make sure pé àwọn fúngun mọ́ bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fúngun mọ́ bàbá Tinubu torí pé wọ́n fẹ́ kí bàbá Tinubu ó bá wọn mú Ìgbòho mọ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ṣé ẹ mọ̀ pé ara àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti dìde rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó dẹ̀ sọ fún bàbá Tinubu pé àní a ti sọ pé kó o fi arákùnrin yìí lẹ̀, fi olóyè Sunday Ìgbòho lẹ̀, nítorí pé kò ń ṣe pé bóyá ó kàn wá fẹ́ fi gain audience, bí kò ṣe pé ó wá láti wá dìde fún gbogbo ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ó wá láti wá dìde, Ọlọ́run wá láti wá gba ilẹ̀ wa fún wa ni. Kò sí gbogbo nǹkan tí àwọn wèrè Fúlàní yẹn lè ṣe tó, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ṣé ẹ mọ̀ pé bàbá Laji Abbas ó ti jẹ́ kó yé bàbá Tinubu náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé sẹ́ àní ṣẹ́rí òótọ́ ni olóyè Ìgbòho ń sọ, débi pé wọ́n ti rí pé ní gbogbo ilẹ̀ Kwara, gbogbo ilẹ̀ Gbọ̀ngànsìn, àwọn Fúlàní wọn ò lè wọ bẹ́ẹ̀ ní àrọ̀mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n make sure pé àwọn ń di ibẹ̀ yẹn mú, àwọn Fúlàní wọn ò lè wọ bẹ̀ mọ́ anyhow àti gbogbo agbègbè ẹ̀, nítorí wípé ibẹ̀ ló sọ di hideout tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n kàn ń lò tó ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa. Ṣùgbọ́n nígbà tó ti díbẹ̀ pa fún wọn, torí wípé ṣe rí sáìdì gbogbo bíi gàngán yẹn, àwọn Fúlàní lo ibẹ̀ yẹn gan, wọ́n kàn mú gbogbo ọmọ Yorùbá ní ìpa wèrè ni. Nítorí pé tí ẹ̀ bá nígbàgbé gan, around that area náà ni ti kéèsì ti Mr Fatai náà, around that place, around ibẹ̀ ni títí ẹ̀ náà ti ṣẹlẹ̀, èyí tí wọ́n fi pa máa yẹn tí wọ́n pa nípakúpa. Agbègbè ibẹ̀ ni ibẹ̀ yẹn náà ti ṣẹlẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá panupọ̀ pé olóyè ẹ gbà wá, táwọn arábẹ́ fi dìde pé ẹ gbà wá, tó dẹ̀ jẹ́ pé bàbá dìde tán pé ó dáa, àníṣe ẹ̀yin Fúlàní mi ò fẹ́ rí yín lórí ilẹ̀ wa mọ́. Tọ́lá sì gbà fún bàbá tó jẹ́ pé àwọn Fúlàní gan sìn wọ́n ti tọ́ wọ́n ti bọ́ tọ́ wọn aṣọ nìkan, wọ́n kó bàtà ńlẹ̀, wọ́n já pa ni o, wọ́n já pa ni, wọ́n fi ibẹ̀ yẹn lẹ̀ fún wọn ni. Ṣé mọ̀ pé tí ìbá ń ṣe pé Ọlọ́run tó fún olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣe ni, torí nígbà tí gbogbo ti gbọ̀ngàn yẹn kò sí gbogbo àwọn lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba gan pa mí ni, kò sí tó jáde débi pé gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá kò sí tó dún pínpín.
Kò sí tó tiẹ̀ ta ló tiẹ̀ jẹ́ lọ confront Sẹ́ríkì bẹ̀, Sẹ́ríkì bẹ̀, ìyẹn Sẹ́ríkì Sálíù. Kò sí ẹni tó lè lọ gbéná wojú ẹ̀. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ṣá, wọ́n débẹ̀, wọ́n paná ẹ̀ fún ni pé àníṣe mẹ́nu rẹ lọ́wọ́, a ò fẹ́ lórí ilẹ̀ bàbá wa mọ́. Torí ìgbà tí olóyè Sunday Igboho ṣá tó lọ kojú Sẹ́ríkì Sálíù, ó dìídì sọ nǹkan táwọn fẹ́ ni pé àní a ò fẹ́ lórí ilẹ̀ mọ́, dákẹ́. Nígbà tí sí ìyàlẹ́nu ṣe ní gbogbo àwọn ọmọọṣẹ́ Sẹ́ríkì Sálíù wọ́n jáde tán ni o. Wọ́n jáde tán débi wípé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀bọ̀n, wọ́n bẹ̀rẹ̀ sí ní dojú ìbọn kọ olóyè Ìgbòho ṣá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bàbá ti jẹun tẹ́lẹ̀ kùn débi pé kò sára tí wọn ò dá. Wọ́n rọ̀bọ̀n bò, wọ́n ṣe gbogbo ẹ̀ sí bàbá. Ọlọ́run ò jẹ́ kó mú bàbá nítorí bàbá ti jẹ nǹkan tẹ́lẹ̀ kùn. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán tí apá ò ká bàbá, bàbá ní pé sẹ́ àní mo ò fẹ́ ní yín lórí ilẹ̀ mọ́. Ẹ wo ọmọ Adéyẹmọ, ikú ò ní pa ẹ́ fún wa. Bàbá, ẹ wo, a tún sọ fún yín wípé ẹ dákun o, àwọn ìlú kéréje kéréje kọ̀ọ̀kan tó jẹ́ wípé àwọn Fúlàní ò jẹ́ kí wọ́n sinmi, ẹ dákun, ẹ bá wa rí pé ẹ ṣe kí ni, ẹ bá wa débẹ̀. Nítorí ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe rere tẹ́ ẹ ń ṣe, iṣẹ́ gidi tẹ́ ẹ ń ṣe ní gbogbo ọmọ Yorùbá ń rí lápapọ̀ tí wọ́n fi ń kan sára sí yín pé ọmọ Adéyẹmọ máa nìṣó, ikú kan ò ní ẹ pa. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn ènìyàn sọ nípa ẹ̀. Yorùbá Nation náà ni o, bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ni kò ṣe kókó. Yorùbá Nation, no going back. Yorùbá Nation is the only solution. Ọlọ́run kó bùkún fún orílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni kí olóyè Sunday Adéyẹmọ má wálé o. Bàbá má wálé. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fẹ́ pa á ni o. Mo bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ pa á ni o. Kú wọ́n fẹ́ pa á, olúkúlùkù ń jà fún ara tiẹ̀ ní. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation, Olúwa kúkú ṣàánú wa. Wòlíì Másùnkún ti jíṣẹ́ pé kí bàbá ó ṣọ́ra. Bẹ́ẹ̀ ni wòlíì Másùnkún mọ́, wọ́n ti jíṣẹ́ pé kí bàbá ó ṣọ́ra. Àwọn Yorùbá ti gbà bọ̀dẹ̀ láti tan olóyè Sunday Igboho láti pa á. Àfi k'Ọlọ́run kí ó máa ṣọ́ wa. Ṣe mọ̀ pé wòlíì Másùnkún mọ́, ìyẹn wòlíì Másùnkún mọ́ ti sọ̀tọ́, ti sọ tẹ́lẹ̀ fún bàbá pé kí bàbá ó ṣọ́ra. Ọlọ́run á máa ṣe kí n á máa dáàbò bò wá o, á máa dáàbò bo olóyè Sunday Igboho ṣá, ikú bàbá yèyé. Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation ni, no retreat, no surrender. La fi ń fi àsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ ò mà ní roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.